Ṣèkà jọ̀wọ́ dákun rántí ọ̀la o. Àmọ̀dún kì í jìnnà, ojú ló pẹ́ sí. Àmọ̀dún kì í jìnnà o, ojú ló pẹ́ sí o. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí o fẹ́rẹ̀ mọ́. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí o, ó fẹ́rẹ̀ mọ́ o. Ṣèkà ṣèkà jọ̀wọ́ dákun rántí ọ̀la o. Ṣèkà ṣèkà jọ̀wọ́ dákun rántí ọ̀la o. Ẹ wá láìmọ̀ òpònú ajá tó ń gbọ́ atẹ́gùn. Ìpàǹpara ẹ̀ níṣe ló lóun pajá. Àdánilóró ò bá dára rẹ̀ wò ná o. Ó dánilóró ò bá dára rẹ̀ wò ná o. Àmọ́ mo sọ tèmi o, àbọ̀rọ̀ lásọ fọ́mọlúwàbí o. Ìhòòhò la wáyé, ìhòòhò náà la ó lọ. Ilé ayé yìí ò lé, kí ló dé tasọ̀lá ayé dogun? Ẹja ṣe pẹ̀sẹ̀, ilé ayé yìí ò lé o. Mo sọ ṣèkà ṣèkà jọ̀wọ́ dákun rántí ọ̀la o. Ṣèkà ṣèkà jọ̀wọ́ dákun rántí ọ̀la o. Àmọ̀dún kì í jìnnà, ojú ló pẹ́ sí. Àmọ̀dún kì í jìnnà o, ojú ló pẹ́ sí o. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ó fẹ́rẹ̀ mọ́. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ó fẹ́rẹ̀ mọ́.
Wọ inú ilé yìí dáadáa, má wọ inú ilé yìí mọ́. Èmi ò rojọ́ o. Tó bá ṣe é ṣe fún ẹ gangan, street má gba street kọjá.
Èmi òun ló kọ́kọ́ gbá mi létí. Sorry ma, mi mọ̀ọ́mọ̀ nà ọwọ́ mi kan.
Èmi ò tiẹ̀ fẹ́ èmi ò rojọ́ kọ́ àdọ̀tí.
Ẹ má bínú. Ẹ má bínú.
Gbogbo èyí tó sọ yẹn kò bọ́ta bíra yìí. Ó ń ṣe èèyàn gidi. Wọ́n kí ọmọ tèmi. Ó lù ú báyìí. Ẹ́ kò ì tí ì wọlé ẹ̀ o. Tó bá wọlé ẹ̀ kọ́, wàá lọ sọ́mú kẹsì. Àbí bẹ́ẹ̀ kọ́?
Mi lè ṣe bẹ́ẹ̀ mà, mi lè ṣe bẹ́ẹ̀ mà, ẹ kò ní wáyé mọ́.
Ẹ kò ní ṣẹlẹ̀ náà ni. Kó má bàa ṣẹlẹ̀ náà ni mo ṣe sọ fún ẹ wípé mi ò fẹ́ rí ìwà àtọmọ mi pọ̀. Kò lọ́nu rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, I love her.
Ẹ́ ní ìgbọ́.
Love her ma.
O love ẹ. Torí ìfẹ́ tó ní sí yẹn náà, òun ló ṣe fẹ́ lù pa. Ló ṣe fẹ́ bá yé ẹ̀jẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Mi mọ̀ọ́mọ̀ mà.
Òun lọ́pọ̀ ẹ̀ ló lù. Ǹjẹ́ àwọn ọlọ́pọ̀ èèyàn yẹn wá lù ú? Ẹjọ́ ìwọlé ẹ̀, mo ti rí pé ṣe lórí nǹkan tí ń ṣe ẹ́. Bí mo ṣe wà yìí inú ti fẹ́ máa bí mi kọjá bó ṣe yẹ. Bí mo ṣe wà yìí, mo ojú tí mo dì báyìí ò gbọdọ̀ dá bí báyìí.
Babe, tell her now. Tell her it was a mistake.
Àbí wèrè lélẹ́yìí. Mo ní kò bọ́ta! Ó ti lọ àbí èèyàn. Aṣojú mistake ni. Jọ̀wọ́ torí Ọlọ́run. Tó fẹ́ fẹ́ kú ṣe rẹ̀ níṣe ni. Gbé ẹkún yẹn kò gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run nítorí ọ̀rọ̀ ẹ̀kún. Ọ̀rọ̀ ẹkún ò sínú ọ̀rọ̀ ẹ o. Eléyìí ò tó jáde yóò kì í ṣe ọkọ o. Ó kàn fáwọn èèyàn bora lásán ni ẹranko jáde sí ni. Ìwọ náà wo òyì tí ìwọ nù ilé ẹ̀. Ó kí ẹ mọ́lẹ̀, ó lù ẹ́ tó yìí. Tó bá wọlé ńkọ́, ó máa fàdá bẹ́ẹ̀ lórí.
Mummy, ṣé bó jẹ́ kẹ́ bá wọn parí ẹ̀ ni? Kò tún jẹ́ kẹ́ ẹ wọ́ kọ̀kọ̀ sister mi out now.
Wo bó ṣe ronú tiẹ̀, ó ronú bí ẹni tí ò ní làákàyè tí ò lọ́pọlọ. Aṣọ dẹ̀ nìyẹn. Ṣé kébì lajú mi lẹ̀ kí táyì bọ̀ kó wọ̀? Kó kí ẹ̀gbẹ́ ẹ̀ mọ́lẹ̀ kó pa.
Wọn lè lù wọ́n pa.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀? Ta ló tẹ̀gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ mọ́? Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ṣé mo pè ẹ́ síbí? Ṣé ohun tó ń ṣe inú ilé òyìn o ti ṣe tán? Kó tó wá yọnu síbí? Ṣọbọ ló yọ ké. Lọ́jọ́ tí mo ní kó ṣe fún mi kó lọ ibi kó lọ dáadáa sọ́hùn. Mọ nǹkan tó ń ṣe kí ló kàn ẹ́? Ìlàjú mi lẹ́ẹ̀kí tá àlùbọ̀ kó wọ̀ kan. Ṣí ọ, ó ti tó. Yẹ̀yẹ̀yẹ̀ nu ojú ẹ̀ sì, nu ojú ẹ̀ nù.
Ẹ̀gbọ́n, ṣé in my course of growing up, ẹ máa jẹ́ kó yé mi pé the strength of a man is not tested in physical combat, but in his ability to control his temper.
I did not hit her. She slapped me first.
But you must have done something that warrants that. Tẹ́ ẹ bá ṣe, òun ò ní react.
And I just pushed her. And ó bẹ̀rẹ̀ sí pariwo pé mo ti nà òun nìyẹn.
Ṣẹ̀rí tẹ́ ẹ bá ní kó ọ̀rọ̀ mi dànù ni, ẹ jù mí lọ lọ́jọ́ orí. But it's a normal thing tí àbúrò bá ń yá ẹ̀gbọ́n ẹ̀ lọ́pọlọ lò.
Bá dẹ̀ tó àìpọ́pọ́lọ tí nǹkan tí máa rí nínú ọ̀pọ̀ nǹkan tó lọ́pọlọ ló fẹ́ sọ fún mi. I said mi ò kọ́kọ́ nà, she slapped me first. Then I just wanted to push her and ó dẹ̀ pariwo pé mo ti nà because I just leave me alone.
That is a lady. She wants to be cared for. She wants to be pampered. And that is what she's expected of you. Yorùbá ní kẹ́ let go of pride and all that. Kẹ́ lọ sílé wọn, kẹ́ ṣe lọ apologize. Ẹ má rò báyà nítorí mọ́mí wọn react and all that. Ó lè jẹ́ inú ṣì ń bí wọn ni. Àbí kí lẹ feel?
Kí wàá ṣe Tèmítọ́pẹ́? I can't even bring myself to loving another person. I can't bring myself to loving another woman.
That is exactly what I'm saying. Ìfẹ́ yìí ṣì wà ń bẹ̀. Ṣé rí ẹ bá jókòó kẹ́ relax, kẹ́ ṣàtúnṣe. And I'm so sure you can do this.
I heard you.
I promise.
Hello. Ẹ káàsán. Ẹ káàsán ma. Ẹ káàsán mọ́mì. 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 Yes, ma. Mommy. Mommy. Oh God, she's not breathing. Mommy. But I found her here.
Mommy.
She's not breathing. No.
Mommy! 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 What have you done to my mom?
No, I No, I did not touch her.
You killed my mom! You killed my Mommy!
You did not me.
Mommy! What have you done? Mommy! Ah! Where's my phone? Where's my phone? Where's my
Adánilóró ó bá padà bẹ́ẹ̀ rẹ̀ wò kó bó ti rí náà kó tó ṣèkà fọ́mọlàkejì rẹ̀. Ilé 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 ayé yóò lé. Ẹ̀san ake fóun gbogbo tá a bá ṣe. Ọ̀tá fà sókè tó ìdóborí rántí pé ẹ̀san ake o. Ṣìkà ṣìkà Ó bá rántí àti sùn. Adánilóró ó bá padà bẹ́wà rẹ̀ wò kó bó ti rí náà. Kó.
Jerry, òun ló
Oh, you are not getting it. Wọ́n tó sọ fún mi látàrí kókó olú ooru kábàá lù.
Sorry, the best thing at this point is kẹ́ lọ station, kẹ́ lọ report.
No, no.
Ẹ lọ tender ara yín.
I cannot do that. I don't want to go to jail.
I will get you a good lawyer.
I don't want to lawyer. Ah! See, I can't do that. You're my brother. Oh, please don't talk like a policeman now. Talk like my brother. Oh, I don't want to go to jail.
You're a prime suspect.
I know! I know! Don't remind me again that I'm a prime suspect. I know.
Go tender yourself and we'll start from there. How do you feel?
Will you just stop asking me what I feel? Stop asking me that feeling. Kí mo fi I'm not feeling anything. Who would I want to see the real? I cannot go there. Mo ò lè lọ. Kò possible. See, ìgbà tí mo kú lé wọn, láti ẹnu géètì wọn mo ti rí táwọn èèyàn ti ń pè because she was shouting wípé mo ti pàyà o. Láyé mi ò lè lọ report. Àwọn ọlọ́pàá máa ti ní wọlé.
So what do we do?
Listen to me. Do you want me to go to jail? Oh, you want to go to jail?
But for good intention.
No, it's not good. Oh, see mi kọ́ kú lọ wà bẹ́ẹ̀. Ah! Oh, no, no, no.
This is just too complicated. Kí lè fẹ́ ká ṣe ń sìn? What do we do?
Hey, okay. See, let me stay in the house. Let me come back there. I'm not here. I mean, we have to travel the village or somewhere. Let me just hide.
No, that's not an option.
What?
Hello, report.
Mi ò lè kú. Ṣé torí pé ìjọba ló ṣe
Ẹ kí lè fẹ́ ká ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
nǹkan tá a máa ṣe three men, ìgbà tí mo fẹ́ wọlé, they came out of the house through the gate. Ìgbà tí mo wá débẹ̀, mo wá bá àwọn three men. These three men, ìgbà tí mo jáde kí n tó délé, I saw them again.
Okay.
Pẹ̀lú èèyàn kan tó wá fún mi ìwé kan báyìí, mo wá tẹ̀lé wọn. Mo mọ ilé tó wọ̀ dẹ́nu.
Are you sure of this?
Yeah, yes.
I think we are good to go with this sketch information.
The registration number of the car.
Are you sure of this?
Yes.
That is good then.
It is good.
Yes, it's good. Ẹ fọkànbalẹ̀ then. Since you have this, I'm a good area now. I'll work on it. Just keep calm.
Keep calm. I am calm.
I'm so sure we'll get it.
Ah.
You go to jail, I sure you
Yes.
Aṣọ pé ọmọkùnrin ilẹ̀ bá ní sports. Òun ni mo rí. Òun gangan ni mo bá òkú màámi lọ́wọ́ ẹ̀. Òun ni mo bá ń bẹ̀ kó tó lè sọ pé òun kọ́. Òun ni at least ìwé tó fi sórí tébù tó gbàgbé ń jọ yẹn.
Ẹ fọkàn balẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe iṣẹ́ yẹn dáadáa. Ṣé rí ọmọkùnrin yẹn, ẹ gbọ́dọ̀ fílẹ̀. Tí ọwọ́ yín bá bá, ẹ gbọ́dọ̀ fílẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kéèyàn dẹ̀ wo dídí èèyàn kó dẹ̀ pa.
Very, very bad.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, mo mọ̀ pé ẹ lè ṣe o. Ẹ má jẹ́ kó lọ, ṣe gbọ́.
Ẹ wò, eléyìí tó ti wà lọ́wọ́ tiwa SCBT kò síbi tí ó fẹ́ gbà lọ. Àwa máa túṣu sísàlẹ̀ kòkò láti mọ kí nìdí tó fi ṣe irú nǹkan tó ṣe yẹn.
Very good.
Ẹni tó dẹ̀ rán pé kó ṣe àsọfà wa. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà.
Ṣe ṣe.
Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Now, ẹ̀yin ní tiyín, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ wò ó, Investigation lọ lọ́wọ́. Ìdí tó fi ṣe kíní yẹn á sọ fún wa tó ti yé yín báyìí. Ìyẹn bẹ́ẹ̀. Sẹ́rí kò wọ́n ṣe kẹ́ dìde nísìkẹ́ jáde kẹ́ lọ́ máa pariwo káàkiri wípé àwọn ọlọ́pàá ti wá, wípé wọ́n sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ another investigation. Ẹ má sọ fún anybody. Gbogbo wa pátá nǹkan tá a bá ti rí tẹ́ ẹ rí lé ní ta lè sọ ẹ̀jẹ̀ kó dúró síbí tó ti yé yín sí.
Ẹ ṣé sà, ẹ ṣé ọ̀gá ọlọ́pàá, Ọlọ́run á dúró tì yín.
Then any àlejò tó bá wá yín wá sínú ilé yìí, ẹ mọ̀ ni ẹ ò mọ̀ ni, kò gbọdọ̀ kọjá sitting room yìí. Tó ti yé yín nísìkẹ́ ẹ̀ máa sọ ìgbésẹ̀ wọn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé, èmi náà máa bá yín tà ń sìn. Ẹ̀yin ọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má ronú púpọ̀, sọ̀rọ̀ mi ti yé yín. Ẹ̀yin náà rí nǹkan táwọn ọlọ́pàá sọ ń sìn. Lágbára Ọlọ́run wọ́n máa yanjú ẹ̀. Èmi náà ò dẹ̀ ní fi yín lẹ̀, ṣe ti gbọ́. Màá máa yọjú síbí lóòrèkóòrè. Ṣé gbọ́, Ọlọ́run á dúró tì yín. Ṣé ìwọ máa dúró ni àbí àjọ máa máa lọ?
I will stay.
You stay. Okay. You stay. All right, ó dàbọ̀. Ẹ má mú lọ. Ẹ gbọ́.
Ó ti tó ẹ, ó ti tó ẹ náà. Kí ló ṣẹlẹ̀? Ó ti tó.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹnìkan ni mo béèrè, but a residential address ló fún mi. I'm so surprised at what I'm seeing. Drinking bar níbí àbí?
Yeah.
All right. Ẹ jọ̀ọ́, ẹni tí mo béèrè, ó ga, ó dúdú, ó sì gbọ̀nlẹ̀.
Ó dúdú, ó ga, ó sì gbọ́lẹ̀. Excuse me, sir. Hòtẹ́ẹ̀lì níbí báyìí, sẹ́yìn tẹ́ ń bèrè ẹ̀mí ò lè mọ̀.
Yeah, mo mọ̀ pé hotel ni, but mi ò mọ̀ bóyá nínú àwọn regular customers yín, bóyá ó lẹ́ anybody tó ní irú features yẹn, very tall.
Excuse me, sir. Mo ní hòtẹ́ẹ̀lì níbí báyìí, a ní kọ́sọ́mà tó pọ̀ tó máa bára rajà. So ẹni tẹ́ ń sọ èmi ò lè mọ̀. Bí ẹ táwọn kọ́sọ́mà bá ti padà dé, bóyá kí wá béèrè wọn. Ẹ lè béèrè.
Ẹ ṣé, thank you.
Ìlú tó sófin. Ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Ìlú tó sófin o. Ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Àtẹni tó ń ṣe ibi tí a mi fojú ire wò. Àtẹni tó ń ṣe rere tí a mi fojú ibi wò. Ẹ̀san ọ̀rọ̀ kàbìtì kàbìtì awúwo fábẹ́tì lè koko bí awọ erin. Ẹni tá wí fún tó fẹ́ gbọ́, tá sọ̀rọ̀ fún tó fẹ́ gbà. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí bó dénú ẹ̀. Àdòdìndí, amòfin gbọ́, amòfin gbọ́ o, amòfin gbọ́, ẹsẹ̀ rí kọjá òfin. Kò tó padà bọ́mọlàkejì rẹ̀ fi bẹ́ẹ̀ lóró màmá dánilóró nítorí òṣùwọ̀n tó fi wọ́n fọ́mọlàkejì rẹ̀ lá fi ẹ̀wọ̀n fún ọ. Amòfin gbọ́, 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 ìlú tó sófin.
Mi ì Raymond.
Ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá.
Raymond.
Ìlú tó sófin o. Ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Àtẹni tó ń ṣe ibi o tí a mi fojú ire wò. Àtẹni tó ń ṣe rere tí a mi fojú ire wò.
Báwo?
Ẹja ni orúkọ ń ṣàkàn.
Why?
Mo débẹ̀, mo bèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀, mi ṣáde mọ anybody tó ń lórí mọ́tò yẹn. But to no avail.
But yàtọ̀ sí mọ́tò, mo ṣàlàyé bẹ́ẹ̀ ni ẹ ṣe rí fún ẹ.
Yes, mo béèrè. I had to walk around. Mo lọ sáwọn drinking bars tó wà níbẹ̀. But just to no avail. Ah.
Really? Má sọ fún mi pé ẹ̀ tí ì Austin láti jọ yìí.
A rí o.
Ibo ló wá lè sá sí látijọ́ yìí?
Kò tí ì yé mi ni. Kò sí gbogbo ibi tí mo mọ̀ pé ó ń jẹ́ sí tí mo ti sọ fáwọn ọlọ́pàá. Wo gbogbo bẹ̀ pátá lọ́tún wa lọ́wọ́n rí. Bí mo ṣe ń wo ìgò, mo rò pé ó wà láàrin ìlú wa yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti sá lọ síbì kan.
Ṣé ó dẹ̀ ti lọ wo gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ṣá?
Àwọn ṣẹ́gun nǹkan tí mò ń sọ. Kò sí gbogbo ibi tí mo mọ̀ yìí pé ó ń jẹ́ sí tí wọ́n ti wà lọ.
Ó ga ọ, bí mo dẹ̀ ṣe like Austin tó, ṣé kó lè wúrúwà tó wù yẹn ṣá?
Jọ, ṣé èèyàn kan wà tí ó lè tí ó níwà kan tẹ́gbẹ́ kò lè wù? Kò sí. Lóòótọ́ ojú ẹ̀ kú nà, kò dẹ̀ sẹ́ni tó dẹ̀ expect ẹ̀ sí gbogbo àdẹ̀là láìkẹ́. Bọ̀ ó ti wù ọ̀daràn yẹn náà. Ọ̀daràn dẹ̀ lọ́daràn máa jẹ́. Ọ̀daràn ni.
Ìwà ọ̀daràn tó wù yẹn, tó bá ń wọ́ sí kó sá sí ìwò ilẹ̀, wọ́n máa wà, wọ́n dẹ̀ máa rí. Kò sí nǹkan ibikíbi tó bá wù tó mọ̀ ní orílẹ̀ ayé yìí, lábẹ́ ọ̀run yìí, tó bá rò pé òun lè sàpamọ́ tẹ́ pé òun ò ní jẹ ìyà ẹ̀ṣẹ̀ òun tóun ṣẹ̀, irọ́ ló pa. Èmi mọ̀ pé ó máa jẹ ìyà ẹ̀ṣẹ̀ àjẹkúdórógbó ni. Lọ́lá orí mi pé mi ò hùwà burúkú sí rí, mi ò dẹ̀ robi sí láyé mi. Lọ́lá ẹlẹ́dàá ìyá mi tó fìyà jẹ, ó máa jẹ ìyà yẹn, ó máa jẹ, ó lè máa kojú òfin mi.
Ah, ẹ̀gbọ́n mi, Sherry, so far so good. Àti ní lead.
Okay.
I'm working on it. And ó dẹ̀ dá mi lójú pé lágbára Ọlọ́run, we'll get to the root of this.
Okay.
So ẹ fọkàn balẹ̀. Ta ni ẹ?
Àwa ni o.
Ẹ̀yin wo?
Àwa ọlọ́pàá ni láti Mile 12 police station.
Ah, mo ń bọ̀.
Okay. Yeah. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, Inspector Kọ́láwọlé Agbájé.
All right.
Hi, Cobra Òkìkíọlá.
Yeah.
All right.
A wá sí bíbá láti wá ṣáàtì inú ilé. There is a particular suspect tí wọ́n report ẹ̀ fún wa. So, a dẹ̀ láti wá sílé láti wá wò bóyá a máa rí exhibit.
You're welcome. I am Detective Raymond.
Identify yourself.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí search warrant?
Okay. Okay.
Shall we?
Move it.
With due respect, sir.
Okay.
With my year of experience and intelligence, mo fẹ́ ní kẹ́ jọ̀ọ́ kẹ́ fún mi ní àyè láti further investigation yìí. I think I'm interested in it.
You are interested in that case?
Yes, sir.
Okay. Are you sure you can do this alone?
Ẹ mọ̀ mí lánàá kó tó lónìí, sir.
Okay, you're right. One thing tí mo kàn observe náà ni pé Iṣẹ́ tó bá concern ni wọ́n máa ń ṣe taratara. But má wàá jẹ́ kó pẹ́. Má jẹ́ kó pẹ́ rárá, be snappy about it.
Noted.
Ìlú tó sófin, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Ìlú tó sófin o, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Àtẹni tó ń ṣe ibi tí a ń fojú ire wò. Àtẹni tó ń ṣe rere tí a ń fojú ibi wò. Ẹ̀san á ké. In the mystery of life, I've come to realize that there can never be a shadow without an object. So you got to know that you can never run away from your shadow.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé kò sí o?
I am Detective Raymond.
Detective Raymond, ṣé kò sí o?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ́ni mọ́tò yìí?
Yes, mọ́tò mi ni. Ṣé kò sí?
No, nothing. Ẹ jẹ́ máa need ní station wa
Station ni, ṣé kò le?
fún ìwádìí kan àbí méjì.
Ok, kò sí problem.
Madam, I want you to be brief and precise. Tí wọ́n ṣe ń bí ní kí ẹ máa dá mi lóhùn.
Ok.
Ọkọ yín ńkọ́?
Ọkọ mi ti kú bí 4 years ago. Ọlọ́pàá, question yìí ti ń pọ̀ jù, kí ló ṣẹlẹ̀? Kò yé mi.
So ní ọjọ́ Monday, ibo lẹ wà?
Ọjọ́ Monday, ilé mi mo wà.
Ẹ wà nílé?
Very, very sure.
And ibo ni ẹ gbé mọ́tò yín lọ?
Kódà, mọ́tò wà nílé mi.
Mọ́tò yín wà ní ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Ó dá yín lójú? Báyìí ni fún yín ní little time kẹ́ fi ronú sí.
Mo rántí, mo rántí, mo rántí. Ọjọ́ Monday, mo decide láti jáde. Lẹ́yìn yẹn, mo dẹ̀ gbé mọ́tò mi jáde. Bí mo ṣe ń drive out báyìí, ni mọ́tò mi develop fault. Mo dẹ̀ pick phone, mo pe mechanic mi. Ó dẹ̀ wá, a jọ gbé mọ́tò lọ sílẹ̀. Then after 2 hours, mo dẹ̀ lọ gbé mọ́tò mi. That's all. That's all I can remember.
Mechanic.
Yes.
Ìkan tẹ́ ẹ̀ ń jẹ́ kó yé mi sí ni pé ẹ gbé mọ́tò yín lọ sọ́dọ̀ mechanic lọ́jọ́ Monday.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo lè rí mechanic yẹn?
Yeah.
Mechanic. Ṣé ló máa dá mi?
Àkọsọ́nà mẹ́rin.
Ẹ mọ̀ wọ́n.
Tí ì sì ní tí ì sàmì àbí? Bàbá kalẹ̀ ní ìyàwó ìtọ́dún 3.
Ṣé wọ́n wá tún mọ́tò ṣe lọ́dọ̀ yín lọ́jọ́ Monday?
Wọ́n gbé mọ́tò wá sí lọ́dọ̀. Ṣé Monday ni? Ah, èyí wà lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Monday ni. Ọjọ́ Monday.
So, ibo lẹ gbé mọ́tò wọn lọ?
Mi ì gbé mọ́tò ìgbà tá a kọ́kọ́ yẹ̀ ń wò. A rò pé bóyá kíní oil pump, pé bóyá engine, pé oil ẹ̀ ló ṣiṣẹ́. Ṣùgbọ́n gbà ṣe àbí mi sọ mo ní ọwọ́ tó ń da mọ́tò láàmú. Èmi dẹ̀ ní fi iṣẹ́ tèmi parọ́ bí bá parọ́ kò sí tí mi lè fi ṣe pé.
Ṣé ẹ realize pé police station wọn? Mi ò pè wọ́n bí kí wọ́n ka magazine. Tí wọ́n ṣe bí ní kí ẹ máa dá mi lóhùn. Ọjọ́ Monday ibo lẹ gbé mọ́tò wọn lọ?
Mo fún èèyàn lówó kó lọ ra kan tí wọ́n rà ládìí pọ̀. Mi ì gbé mọ́tò fún un, mo fún lówó ọkọ̀ ni.
Ta lẹ gbé mọ́tò wọn fún?
Ọjọ́ Monday.
Ọ̀gá yìí dà? Ẹ ti parí mọ́tò mi ni. Ọ̀gá yìí bolo wà?
Ọ̀gá,
Epo ra ẹ fi epo gálọ́ọ̀nù kan fọ ẹ́ńjìnì.
O ẹ dá mi lóhùn náà.
Ń bọ̀ ẹ jẹ́ ìjọ tó lọ. Ẹ wo ọ́ìlì yẹn, ẹ má dànù náà lẹ́ padà fi fọ ilé yìí o. Àbí òye? Èmi ò rí epo ra epo òsínú èèyàn mi.
Ẹ ti parí mọ́tò mi ni.
Àparí ẹ o. Má lọ ṣe kánjú ṣe. Ẹ ṣe sáfíìsì lóṣù tó kọjá.
Ẹ wo, mo níbi kan tó wà very very important láti lọ. Kí la máa ṣe báyìí?
Àkóso ní dáa lè ṣe lẹ́yìn kẹ́ lọ gbé káàbù rẹ̀ bí kábúkábú ní kẹ́ gbé lọ. A lè kánjú ṣe léyìí o.
Ẹ jọ, ẹ ní mọ́tò kan lè ti parí kí n sáré gbé lọ láàrin 20 minutes, máa dà padà sísìn.
Ẹ kèérí bá a mọ̀. Kèérí bá a mọ̀.
Ẹ ti mọ̀ mi ti pẹ́ náà, àwọn mi disappoint yẹn, jọ.
Ẹ mọ́tò eléyìí ló wà nílẹ̀. Ẹni tó sì ní obìnrin ni mi ò sì fáre fún.
Ẹ jọ, ìyá mi, láàrin 20 minutes máa dà padà fún yín. Ẹ jọ.
A ti wà ní ìsìn, kì í sọdún 4, kì í ṣe 5. Àbí òye? 20 minutes.
Kò ní ju 20 minutes lọ, máa dà padà.
20 minutes.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe. Just 20 minutes.
Ẹ gbogbo àwọn máa ṣe ní kí ìfijó ni mo fún ọ. Bàbá dẹ̀ ti kí bàbá yẹn kò ṣiṣẹ́ mọ́nù láyé.
20 minutes máa padà sí. 20 kan.
Àgbẹ̀rẹ̀ níyìn o, aláìdí ẹ̀dẹ̀ níyìn. Mo gbé mọ́tò fún yẹn tún gbé fún kọ́sítọ́mà. Mi ò kó báwo lélẹ̀ báyìí torí Ọlọ́run bàbá. Etí kó bá mi.
Ẹ má bínú.
Bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ rúùn tẹ̀ sọ. Àwọn gbé mọ́tò wá tó ṣe lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin gbé fún kọ́sítọ́mà mi. Tí ẹ bá mọ̀, mọ́tò wọn tó gbé lọ lọ́jọ́ yẹn, iṣẹ́ apààyàn náà ló fi ṣe.
Mo dáràn, mo dáràn, inú jìn, inú jìn. Mo sọ̀rọ̀, mo sì jẹ̀bi, mo dáràn. Mo rántí orin ajílẹ̀ yẹ kọ́lọ̀ fọ́n kẹ́. Ó ní òre níwọ̀n sá máa lo ohun gbogbo.
Àfi fún orí yín o. Ṣé sick?
Òre níwọ̀n.
Ṣé ẹ máa wí yín?
Òre níwọ̀n ní ọ̀gá. Mo sọ̀rọ̀ dáràn rèé. Ẹ̀wọ̀n rẹ lọ́rùn mi sẹ́kẹ̀.
Ṣé realize pé police station ni wà? Ṣé ń dá wákà ni? Abẹ́yà gbé yín? Ṣé mo lè rẹ́ ní tẹ̀gbẹ́ mọ́tò fún?
Òun ló ní nọ́mbà mi, èmi ò ní nọ́mbà rẹ̀ lọ́wọ́. Ó máa ń pè mí. Mo bá parí mọ́tò ẹgbàá mi, mi ò lọ gbé fún ní hòtẹ́ẹ̀lì níbi wọ́n ti ń ṣe fàájì.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
A hòtẹ́ẹ̀lì yẹn mi ní mọ́lọ́bà àbí kí wọ́n ti máa rẹ̀ bí àpò mi.
Alátẹnujẹ ni.
Àwọn tó débẹ̀.
Nígbà tí o máa gbéṣẹ́ yẹn fún mi, 24/7 lèmi pẹ̀lú ìjọ nígbà wa. Yes. Okay, ó wá ó kún wá sanwó sí the problem.
Alo. Ee ee bí àwọ̀tà tó wó ká náà lọ́wọ́ àwájú mi àyè o. Ẹ mo sùn ọ̀ ń gángan náà níṣẹ́ mọ́ dá bí ọwọ́ta tèmi mọ̀ náà lọ́wọ́ àwájú mi sẹ́.
Good afternoon.
Afternoon.
I'm Inspector Raymond.
Kí ni mo lè ṣe?
In the name of the head of state, you are under arrest for conspiracy and murder of Mrs. Williams.
Ṣé mo lè pe lọ́ọ̀yà mi?
Yes, àǹfààní wà fún yín. Òyìn tẹ́ bá dé station lọ.
I've come to realize that there can never be a shadow without an object. So you got to know that you can never run away from your shadow. Bó jẹ́ rere ló bá ṣe, ire á bá ẹ. Bó jẹ́ ibi ló bá ṣe, ibi á bá ẹ. Ee, Àbújá ò sí.
Sir, àti apprehend criminals.
Is that so?
Yes, sir.
Okay. Interrogate him and get me the facts.
Yes, sir.
Okay, good.
Ṣẹ́rí tí ẹ bá pa mí ní ọmọ, tó bá wù mí mo lè dáríjì. Tí ẹ bá pa mí ládìẹ, mo lè ti torí ẹ̀ kí n pa yín dànù. So I want to ask you for the second time, kí lẹ mọ̀ nípa kúkú mà nìyẹn?
Mi ò mọ̀ kankan nípa ẹ̀.
And you're saying the same thing. I am a first class trained intelligence. So mo mọ̀ nǹkan tí mo ń sọ.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó ti ń fẹsẹ̀ méjì tìrò. Tó bá dá yín lójú pé ẹlẹ́mìí ara yín lò, tẹ́ ẹ fẹ́ kí ìdílé yín fojú sunkún. Because it won't cost me anything to blow off your head. So mo fẹ́ kó ràn ẹ́ lọ́wọ́, kí èmi náà lè ràn ẹ́ lọ́wọ́. Mr. Man, kí lè mọ̀ nípa kó woman yẹn?
Officer, ṣe fẹ́ kí n máa parọ́ àti ìmọ̀ mọ́ra mi? I'm still saying the same thing. Mi ò mọ kọ́kọ́ nípa rẹ̀.
Ẹ mọ̀ kọ́kọ́ ẹ̀.
Yes.
Ẹ mọ̀ kọ́kọ́ ẹ̀.
Tósìn! Tósìn!
Yes, Daddy.
Mo fẹ́ sáré jáde.
Okay.
Kò wá ń ṣe pé tí n bá ti jáde lọ nísìn kí ìwọ náà múra kó wá bẹ̀rẹ̀ sí tọ àdúgbò láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ṣọ́rọ̀ mi ń yé ẹ? Torí kí ni? Mo fẹ́ ní àlejò.
Dad, ẹ̀yin náà ti mọ̀ wípé mi ò kí ń rìnrìn kùnrin. And besides, tí n bá máa jáde kan, máa ń pè yín lórí aago kí n tó jáde.
Very good. Tí àwọn àlejò yẹn bá ti dé, kó bá mi attend sí wọn, kó sọ fún wọn pé mo ṣì wà ládùúgbò.
Okay.
All right, mi ò gbọ́.
Yeah. Chief Badero abi.
Bẹ́ẹ̀ni.
You are under arrest
Fún kí ni? Kí ni mo ṣe?
lórí ikú arábìnrin.
Mariam Williams.
Yeah.
Ìyàwó ẹ̀gbọ́n mi lẹ̀ ń dárúkọ yẹn náà. Ó ti kú náà, case yẹn dẹ̀ wà lọ́dọ̀ yín tẹ̀ ń ṣe investigation lórí ẹ̀. Kí ló wá kàn mí bẹ́ẹ̀?
Investigation tí a ṣe lọ́dọ̀ wa ló gbé wa dé ọ̀dọ̀ yín. So nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ikú ẹ̀yìn tẹ́ bá dọ́dọ̀ wa ẹ máa mọ̀.
Ok, ṣé mo lè pe lọ́ọ̀yà mi ṣá?
Tí ẹ bá dé àgọ́ wa, ẹ máa ṣe.
All right. Ìwọ dúró, má bẹ̀rù tiẹ̀, dúró, máa padà dé sí i láìpẹ́, ṣùgbọ́n bóyá let's go.
Ah. Ṣé Daddy jẹ́ kí n tẹ̀lé yín? Àbí?
A ní kí wọ́n dúró, máa kí ló ń ṣe ẹ́, máa dé sí i.
Ọlọ́pàá. Ẹ gbà mí, kí ni ta ni pípé kí ni kí n ṣe báyìí?
Ah, gbogbo ọ̀rọ̀ tó sọ́lẹ̀ yìí, mo find it difficult láti mo lè sure.
Ewo, kò tí ì yé mi gan. Tí mo bá ní kó yé mi, irọ́ ni mo pa.
Kí ló dé tí wọn náà tètè jẹ́ látàrọ̀? Àǹtí mi ò tẹ̀ sí ní báyìí.
Òótọ́ ni kó yẹ kí n ti wá látàárọ̀, àmọ́ mo kàn ń sá sọ́tún, mo ń sá sósì, èmi gan mo kàn ń rá bàbà kiri inú ilé nígbà tí wọ́n ti mú yàn, kí ni mo fẹ́ ṣe? Dáàdì tó jẹ́ pé mi mọ nǹkan tí wọ́n ṣe, wọ́n kàn jẹ́jẹ́ mú wọn lọ. Ilé ní pé kí n ti sáré máa bọ̀ bẹ́ẹ̀. I'm just fed up.
Ah, station náà mú ọ lọ náà.
Wọ́n ní pé Mile 12 police post, ibẹ̀ ni wọ́n lọ. Òun lè sọ wípé ibi báyìí because mi mọ Mile 12, mi lè dé Mile 12 ni.
Oh, èmi mo máa 12, mo máa 12, mo mi mọ police post wọn.
Ẹ wo, iṣẹ́ bá mi sọ fún sísà tó bá ti dé wípé kí wọ́n wá check daddy ní station, àbí?
Kò sí problem, màá sọ fáǹtì tó bá ti dé, so àwọn máa jọ wá síbẹ̀. But ṣé o lè ṣọ́ pé dájú ò bẹ̀ anybody jà?
Ah! Látọjọ́ tí mo ti mọ daddy, wọn ò bá yàn jà ni. Tẹ́ bá tó wọn báyìí, wọ́n máa lọ jẹ́jẹ́ wọn ni. Gbogbo wọn bá yàn jà yẹn, mi ò daddy ò kì í bá yàn jà.
Ó lè sọ̀rọ̀ báyìí. Daddy tó jẹ́ pé o mọ̀ pé wọn ò lè báyọ̀ jà, wọn ò kì í jà, jíjẹ́ wọn ló máa ń lọ.
Bí ẹ wo, èyí ṣàbá mi sọ fún wọn wípé kí wọ́n ṣà máa bọ̀. Because mi ò fẹ́ kí daddy sùn station yẹn jọ́ nítorí tọ́lọ́. Ẹ bá mi sọ fún wọn, ẹ má gbàgbé àtẹ̀yìn náà.
Báwo la ṣe máa ṣe é sí?
Ní àwọn ọ̀fẹ́ ṣò kìíní kan ní kíni.
Ah ah, are you alright? Ó sọ fún mi pé wọ́n jáde tó síbi ìgbọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kan fẹ́ ṣòkè ní ṣé nǹkan tó dẹ̀ kàn ní.
Ah, Chief Badero, ìdí tá a fi mú yín wá síbí ni pé gbogbo investigation tí a ṣe pátá ó fi hàn wípé ẹ̀yin lẹni kí wọ́n pa àbàyà tèmi. Kí ni ìyàwó ẹ̀gbọ́n yín, kí ló ṣe fún yín tẹ́ fi ní kí wọ́n lọ pa? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ ṣe máa sọ pé mi ni mo pa ìyá tèmi torí Ọlọ́run. Ẹ má fi ọ̀rọ̀ tí kìí ṣe tèmi, ẹ má fi lọ̀ mí. Ẹlẹ́ran ara lèmi náà, kí ló dé tí máa wò ó títí tí máa wò ó pé kí n lọ pààyàn? Ẹ má fi nǹkan tí ò ń ṣe tèmi lọ̀ mí. Bí mo ṣe ń wò ó nísìnyí, ó ti dàbí ẹni pé ẹ ti fẹ́ máa fi ẹ̀sùn apààyàn. Èmi bí mo ṣe wà yìí, èèyàn Ọlọ́run ni mí. Mi ì lè dá ẹdìyẹ pa ká tó wá sọ pé máa pa odidi èèyàn.
You see, Mr. Man, you don't have to play hanky panky. Ṣẹ́rí àti wà lẹ́nu ẹjọ́ yìí, ó ti tọ́jọ́ 3. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀rẹ́ aráàlú jẹ́. Ẹ bá jẹ́ ká jọ ṣe kí ni ìwọ̀n táwa gbà yín, kẹ́yìn náà bá lè pa. Bẹ́ẹ̀ ṣe sọ bóyá jẹ́ bọ́, let's play the tune and dance to it. Àbí kílẹ̀ fi? Sherry, for your information, Mr. Badmus lẹni tó So,
Kò ń ṣe Badmus nìkan ni arrest o. A kó pẹ̀lú gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Badmus pátá, gbogbo wọn ti wà ní àkàtà wa. So kẹ́ ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Ọlọ́pàá, ilé ìtẹ́ tó wá ń sọ yìí wá look strange sí mi. Ẹ wò ṣe rí níbi tí lóríta tí ọ̀rọ̀ dé yìí, ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ inú òkú òwe gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí bí mo ṣe wà yìí, mo ní orúkọ láàárín ìlú, ṣọ́rọ̀ mi ti yé yín. Kò sí nǹkan tí ẹ fẹ́ tí mi ò dẹ̀ lè ṣe fún yín. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, anything tẹ́ bá fẹ́ màá fún yín, ẹ̀yin náà á fi ṣe kíni, ẹ fi ṣara rìn dín. Ṣọ́rọ̀ mi ti yé yín. Any amount, name it, màá fún yín. Ṣe ti gbọ́? Kákan bo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ kémi dẹ̀ máa lọ lé tèmi láyọ̀ àti àlàáfíà.
nǹkan tẹ́ ń sọ tó wá yé mi dáadáa. Ẹ jẹ́ kó yé wa pé kò ṣe pé ẹ̀yin lè pa ìyá Tẹ́mi directly. Àwọn machineries kan lè ń lò. So why don't you come straight? Ẹ̀yẹ kò ní ṣe kò ní àwọn tẹ́ tó bá ń ṣiṣẹ́ yìí kẹ́ ẹ lè sọ bẹ́ẹ̀ ṣe wà ní pọ́ọ̀sì káwa lè gbà yín. That's all.
No, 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 mi sọ bẹ́ẹ̀ o. Nǹkan tí èmi kàn try láti jẹ́ kó yé yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ọ̀rẹ́ aráàlú ni yín. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ẹ dẹ̀ lè rí aráàlú kó máa jì sọ́fìn kẹ́ fi ilẹ̀. Ṣọ́rọ̀ mi, ó ní mo fi wò pé ẹ máa ní ìdí àwọn nǹkan kan bí owó tẹ́ ẹ̀ kàn fi ẹ mọ̀ kẹ́ fi túṣọ̀. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ṣé rí àwọn ẹni tí ẹ mú yẹn, ẹ jẹ́ kán wà níbẹ̀. Ẹ jẹ́ kán wà níbi tán wà yẹn so that èmi màá máa lọ lé. Nígbà tí kì í ṣe pé wọ́n dárúkọ mi pé mi ni mo rán wọn láti lọ pààyàn.
Chief Bayero, ẹ wojú wa dáadáa, ẹ wò wá dáadáa. Àwa ò kì í ṣe agbófinró tó ń gbé òfin sẹ́lẹ̀. Bí ọ̀rọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ la ṣe máa tọ̀, bí ẹjọ́ bá ṣe rí bẹ́ẹ̀ la ṣe máa ṣe. Torí ìdí eléyìí, ẹ gbàgbé pé ẹ fẹ́ fún wa ní bribe. So statement ẹ sọ ti fi hàn wípé ẹ mọ̀ nípa ikú arábìnrin yẹn and ẹ dẹ̀ máa lọ jẹ́jọ́ ẹ̀. That is it.
Mi ì sọ bẹ́ẹ̀ o. Ṣé mo ti sọ̀rọ̀ ni? Mi ì sọ anything nípa pé mo mọ̀ nípa ikú or something o. Mi ì sọ anything like that o.
Okay. Tí ẹ bá fẹ́ gbọ́ dáadáa, mú fóònù yẹn pa rìkọ́dà yẹn. Gbogbo nǹkan tí a sọ pátá àti rìkọ́dà ẹ̀ sílẹ̀. So ó ti fi hàn wípé ẹ mọ̀ nípa issue yẹn.
Ẹ bọ́ fẹ́ lórí ẹbí
Get up.
Olóyè ní ẹ̀rẹ̀ ṣí fìlà.
Get up.
Tí ọ̀la o.
Apapàyàn.
We murderer.
Gbogbo ìwádìí tí wọ́n gbé lọ́wọ́ mi, ẹni tó gbéṣẹ́ fún mi.
Ẹni tó gbéṣẹ́ fún ẹ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ má dá lóhùn jàre ọ̀gá ọlọ́pàá. Òun gangan, òun gangan, òun gangan ló gbéṣẹ́ fún àwọn boys yẹn o. Jẹ́jẹ́ tèmi ni mo jókòó. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Òun ló tì mí sí gbogbo rádaràda tó wà nílẹ̀ yìí.
Jẹ́jẹ́ lẹ jókòó yín. Ó tì yẹn yìí náà dẹ̀ tì. Ah ah! Chief!
DPO. Báwo ni ìlànà?
Àwọn dáàdì mi bá wọn bọ̀ sí.
Ok. Ó ṣàmà pẹ́ o.
Ọ̀rẹ́, báwo ni ọ̀rẹ́?
Ọ̀rẹ́ mi, kí ló dé ojú ẹ̀kọ́ lọ́wọ́ náà?
A ṣe ń wí nìyẹn jàre.
Mi rò pé màá lè jáde lẹ́nu.
Àní jáde mọ́. Tàdé ti promise pa à ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ń ṣẹlẹ̀ sí mi, mo kàn ń bò mọ́ra ni. Mo ṣáà mọ brọ́dà mi tí ó ṣe aláìsí.
Yeah.
Ṣó ṣáà mọ̀ pé ó ti tó bíi 3 months tán ti ṣaláìsí. Now, gẹ́gẹ́ bí brọ́dà mi ṣe máa ń ṣe fún mi tẹ́lẹ̀ kan tó ṣaláìsí, mo mọ̀ pé through wọn náà ni mo fi máa ń live. Ẹ̀gbọ́n mi máa ń ṣe àwọn kankan kó tó kú. Gbogbo profit tó bá wọlé sí company yẹn, a máa ń ṣe ní 50-50 ni. Ó máa fún mi léyìí tó jẹ́ ẹ̀tọ́ tèmi. Lẹ́yìn ìgbà tán kú, gbogbo àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ tèmi ò rí gbà. For the past 3 months tẹ́gbọ́n mi ti kú nísìnyí. Now, mo wá gbéra, mo lọ sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Torí kò fún mi ní àwọn nǹkan tí ẹ̀gbọ́n mi máa ń fún mi. Mo ní láti lọ sọ́dọ̀ ẹ̀ láti lọ béèrè fẹ́tọ̀ọ́ mi. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ṣe lóbìnrin yìí ṣe ló pariwo mọ́ mi ṣá? Tó fi àkíkọ́rí pé brọ́dà mi ò sọ fóun pé èmi pẹ̀lú òun la jọ ní company ní 50-50, pé òun ò ní lè gbé document company yẹn lẹ̀. And as ọkùnrin, èmi feel pé látìgbà tẹ́gbọ́n mi ti kú, èmi ló yẹ kí n take responsibility láti máa oversee company yẹn. Kò sí ohun tí mi sọ tán, kò dẹ̀ sí ohun tí ò fi mí wé tán. Ó fi mí wájá, ó fi mí wọ́bọ, ó fi mí wé ìnàkí inú igbó pé mi ò lè. Mo wá ń wò pé ṣé eléyìí ò ní jẹ́ bí ìgbà tí wọ́n ń ráìdì èèyàn ṣá? Òun ni mo ti ń rò látijọ́ yìí, mo dẹ̀ ti wá solution títí títí tí no solution.
Bádéró, Bádéró.
Yes, mo ń gbọ́ náà.
Wọ́n náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Property là ń sọ̀rọ̀ pẹ̀ yìí náà. Ogún là ń sọ̀rọ̀ pẹ̀ yìí. So easy ni. Ìyàwó bọ̀dẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀ yìí sí. Kò lè hand over fún ẹ̀. Tó bá fún ẹ, kí ló fi káwọn ọ̀tẹ̀ máa fi jẹun? Ìwọ sọ sí pé ẹ̀yìn tí wọ́n náà rẹ̀ ti gbọ́n ẹ̀ kíní kan. Ah, wo bí ṣe má tàn ẹ̀, ṣé kí má tàn ẹ̀? Ẹni bá yára lògùn máa gbẹ̀ báyìí.
Bíi báwo?
Kò sí nǹkan kan bẹ̀ ju pé kọ́ wọ́n àti gba ọgbẹ́ mi pátápátá kó di tiẹ̀. Tó bá tó ń bá sọ́lá gidi tí ò bá gbà ẹ lẹ́sẹ̀ kankan mú kúrò ńbẹ̀.
Máa gbọ́ nǹkan tó à ń sọ̀rọ̀ property, ń sọ̀rọ̀ aya assassin, aya báwo ló ṣe jọra nà? Nígbà tí mo mọ̀ pé jẹ́jẹ́ tèmi lèmi máa ń ṣe ládùúgbò, mi ì dẹ̀ mọ anybody tó ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ee, ok, wọ́n fọkàn balẹ̀. Èmi láwọn boys lọ́wọ́. Tàbí wọ́n bẹ fagídí gba document yẹn wá fún ẹ. Tó bá ti gbà lásán, ó ń dá yín lọ nìyẹn.
But kíní kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé o believe pé tí a bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé kò ní lẹ́yìn ṣá?
Lẹ́yìn kẹ̀. Àwọn boys tèmi ń sọ̀rọ̀ pa yìí, clean job ló máa ń ṣe tí wọ́n kàn ní pé owó. Tí wọ́n lẹ́yìn bá ti dájú àti sanwó yẹn ó ti tán.
Kò ní lẹ́yìn.
Yes.
Wo afẹ́fẹ́ bí ibà yìí. Kí ló tí máa yẹn ṣe báyìí náà? Ó ní ká fún 10 minutes látàárọ̀ àárín. Ṣé ìgbà ìlà fẹ́ máa gbé yìí? Ẹ̀ka fún 5 minutes, wọ́n mi lóbi tó fún wa. Kí wọ́n á lè gbọ́n wọn lọ? Kí a kà ní sùúrù kò lọ tó dé. Aláàtí fún 5 minutes tábà ti dá máa kó mi o. Ṣáà ilé tí ẹni wọn fẹ́ tẹ̀ bàtì. Wọ́n ló ń bọ̀.
Ah, ẹ̀yin guys, ẹ má bínú, ẹ má bínú.
Látàárọ̀ ẹ máa gbóná. Báwo lẹ́yìn ṣe báyìí?
Ẹ má bínú, ẹ má bínú. Ó jọ̀ ló fà á, ẹ má bínú. Ẹ bẹ́ẹ̀ ni, boom, mo ti kó létí pẹ́, but ìgbà tí mo bọ́ sínú traffic yẹn, ó hard gan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ o, Ọlọ́run á má jẹ́ tọ̀ ẹ ti waste time wa gan. Kí ló ṣẹlẹ̀ gan? Àwa táwa ń yàdéhùn èèyàn, èyí tó wá fẹ́ máa yàdéhùn àwa. Ṣé ẹ wo nǹkan tẹ́ dá fún wa ni? Akàndé wájú kan rẹ̀ ń mọ tí ẹ mọ ẹ fẹ́ sọ wá dùn sí ni. Ẹ try gan máa cooperate o, táwọn ìjọba ti fún wa ẹ jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀.
Kẹ́pọ̀, honestly, ní ìsìn tètè wá dé báyìí, let's go straight to business. That's all.
Boom, iṣẹ́ kan ni mo gbé wá fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Iṣẹ́ yẹn mi ò fẹ́ any traces or any fuck up. Mo fẹ́ kí bá mi ṣe kó perfect. Iṣẹ́ náà nìyí. Kadri Street, number 20, first house, second house, third house, the fourth house, bungalow ni. 8:25, àwọn ọmọ ẹ̀yà ti jáde lọ, but from 8:39, ó máa ẹnìkan ló máa wálé.
Woman tẹ̀ sọ̀rọ̀ yìí, ṣó lọ́kọ? Àbọ̀ ń dágbé ní àbọ̀ wọn àtàwọn ọmọdé ń gbé?
Nice question. Kò lọ́kọ̀, òun pẹ̀lú àwọn ọmọ ìdájọ́ ń gbé. Time tí mo sọ fún yín pé 8 to 8:25, àwọn ọmọ ẹ̀yà ti jáde lọ, nǹkan nípa àti wàá ṣáájú wọn lọ. From 8:39, ó máa ẹnìkan ló máa wálé. Time tẹ̀lé lórí iṣẹ́ yẹn ṣe nìyẹn.
Ẹ wò, ẹ jẹ́ kí n kọ́ jẹ́ kí nǹkan yé yín. Ṣẹ́rí tẹ́ bá ń bá wa sọ̀rọ̀, ẹ má máa sọ fún wa pé ok, ọ̀nà báyìí la máa gbé gbà, ọ̀nà báyìí la máa gbé gbà. Ẹ wá, ṣé lójú yín, ṣé àníṣe mi tá à ń ṣe ju ká pààyàn lọ ni? Láwa tẹ́ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run ọba kò sẹ́ni tá a lè pa. Èṣù gan tàwa èṣù ẹ̀ máa pa. Ẹ̀bùn ibo lè ṣù gbọ́n gbé gan náà. Èṣù táwọn ẹ̀ máa ń pariwo ẹ̀ tó wá ṣe wọn á sọ iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù wà látàbá tó bá gbéṣẹ́ fún wa, a bá pe èṣù àbórí ẹ̀ yìí ni. Ibo ló ń gbé?
Báyìí, aṣọ ìsìn tó rọrùn. Ó ti jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan tá a dáwọ́ lé káàkiri parí. Kí lè fẹ́ ká ṣe?
Ètí mo fẹ́ ni pé mo fẹ́ kí bàmí yanjú ẹ̀.
Nǹkan tó easy jù láyé yìí. 500,000.
Boom, tripod. Ẹ mọ̀ pé àṣìṣe ló máa ṣiṣẹ́ papọ̀.
Ẹ dúró, ẹ fẹ́ máa ná èmi? Ah, irọ́ o, ẹ lè máa ná èmi náà, ẹ lè fẹ́ ná èmi sí.
Mo fẹ́ dá yín lójú, kọ́rọ̀ yìí tó kanlẹ̀, every week mo máa ṣe wá fún yín. Àwọn mẹ́jọ kan ti wà lẹ́gbẹ̀ẹ́ mi, nínú ilé yìí, ṣé ń gbọ́ mi? For this, ẹ jẹ́ kí n fún yín ní 200,000.
Irọ́, ẹ gbàgbé yẹn. Báwo la fẹ́ pín 300,000? Báwo la sọ̀rọ̀ náà, báwo la fẹ́ pín ₦300,000? Ẹni sọ̀rọ̀ ṣé tèmi gba 200, tóun gba ₦100,000 ni.
Ẹ mọ̀ ká wà kàṣẹ́yìn mọ́, Yorùbá ní ká lọ sùn mọ́dì, ká lọ dì máa sọ, kí bí sáà ti máa gbófo, ẹ̀yin sáà ti accept ìwé mi, kí bí sáà ti fún 200,000 kó wá ṣe kẹ́sí pín.
Ṣé yà aláàánú lówó yẹn lọ́wọ́? But 300,000 ló fún mi káàṣì ni. Kàdé tó bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ẹ tètè yọ understand mi. Last operation tẹ̀sí fún mi, cash kan mo fún yín ni. Ṣùgbọ́n ilé ìbọn bá ṣe bá dé, ẹ máa ṣe ẹ jẹ́ kó fún yín ní 50%. Tẹ́ ẹ bá parí iṣẹ́ ìgbà balance. Mi ò ní jẹ yín lówó. Iṣẹ́ pàdé máa ṣe fún mi.
Kò sí wàhálà. Àti di ṣíṣe.
Ẹ̀yin gan mọ̀ pé tripod lèmi.
Yeah.
Èmi lèmi gbẹ̀mí dúró. Tí ò bá ti sí tripod, Ọlọ́run bá gbọ́ ẹ̀mí ajá bọ́.
Jẹ́jẹ́ lè jókòó tuntun. Ẹ wo ewu. Níbo náà máa ti ní kí wọ́n mú àwọn aṣojú àwùjọ wá tó máa pe rí lọ tó ní sọpọ́n ríyàn gidi? Wọ́n á jẹ́ ìlàbáwò pàlàpàlà báyìí lọ́wọ́ ẹ̀.
Òun ló wá fi lọ mí. Mo dẹ̀ béèrè pé ṣé kò ní la wàhálà lọ.
Ẹ serious. Ó yẹ kẹ́yìn máa béèrè bí ẹ ṣe tó yìí pé ṣé kò ní sí wàhálà nínú case tó wà lẹ́yìn. This is a murder case. Murder case ní nǹkan tó lè máa charge fún mi. Òun is only an accomplice. Àtàwọn hoodlums mẹ́ta tó kù tó wà ní sẹ́wọ̀n yẹn, accomplice ni gbogbo wọn lásán. You are going to be charged for murder case. Detective Raymond,
Sir.
ìwọ ni mo kí ikú iṣẹ́ takuntakun. If not for you, àní rí ìmọ́lẹ̀ nídìí ọ̀rọ̀ yìí. You know what? Arrange them in court on Monday. And gbogbo àwọn innocent people tá a mú lórí ọ̀rọ̀ yìí, release gbogbo, get them released unfailingly.
Sir. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nínú ìsọ̀lẹ̀ kan ilé personality mi tó dáa kó máa gbé àbúrò mi lọ sí court báyìí nítorí Ọlọ́run.
Ẹ ti wá tarnish, ẹ ti tarnish personality mi yẹn. Tí ò dẹ̀ sí nǹkan tẹ́lẹ̀ bọ́dí lè ṣe sí. Yeah, irú yìí ìsìnkú lè kẹ́ ṣe máa sọ ìtẹ́ ìsọ yìí, ó yẹ kẹ́ ti ròyìn tẹ́lẹ̀ kẹ́ má ti ṣe.
Ẹ jọ̀ọ́.
Ó ti
Torí tó kó mi bá ń torí Ọlọ́run.
arrange them in court on Monday.
Ṣé wọn bá yàn tó rẹ́?
Àmọ̀dún kì í jìnnà o, ojú ló pẹ́ sí o.
Ah! Inú máa jìn o. Ah! Ta ló lè believe pé àbúrò dáàdi ilé orí ìwà ẹ̀?
Ó yà mí lẹ́nu. In fact, I have not come out of the shock because mi ò mọ nǹkan tí dáàdi tó ṣe àti mọ́mí lè máa tó lè máa fà. Kí ló lè máa jọ fà tó wá débi ikú? Ẹ́ in fact, mi ò ro lọ sọ́dọ̀ wọn rárá rárá. Ẹ́ n kò jẹ́ kí ká máa ronú sẹ́ni lẹ́ni. Ìyẹn ló dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí. Òun ló dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí. Ẹni ẹlẹ́ni tí ò mú wọ́ tí ò mú lẹ́sẹ̀, òun là ló ń dùn mọ́. Ẹ́.
Sister mi, mo rántí.
Irú ọ̀rọ̀ rúrú wo lẹ sọ jáde lẹ́nu? Mi ò gbọ́ orú ẹ̀ rí. Ọkọ tèmi ò sọ orú ẹ̀ fún mi o. Èmi gangan tí mo wà wájú yìí, èmi ni next of kin ọkọ mi. Mò ń sáì ó ní tí mò ń sáì nínú àwọn nǹkan ẹ̀. Ẹ ṣe máa dé sí ìtẹ́ máa sọ fún mi pé 50-50. Kí ni ìtumọ̀ 50-50? Ní ohun tọkọ mi ò sọ fún nígbà tó wà láyé, ìgbà tó wá kú, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá wọnú ilé ìwà ìwà. Kò sí tó jọ o, Ọlọ́run ò ní jẹ́ kí nínú ẹ̀. Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ wò, ìyá tèmi àbí kí ni wọ́n pè yín? Ẹ̀gbọ́n mi ò lè sọ fún yín. Kí ló fẹ́ fà á tó máa fi sọ fún yín? Ọ̀rọ̀ obìnrin tóbìnrin ni nà, ọ̀rọ̀ ọkùnrin náà tọkùnrin ni. Gbogbo ohun tèmi àtẹ̀gbọ́n mi tá a ti jọ sọ, kì í ṣe gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ sọ fún yín. Family affairs lélẹ́yìí. Ẹ̀yin wá jókòó ẹni pé kò sọ fún yín pé 50-50. Nǹkan tẹ́gbọ́n mi ti ń ṣe fún mi for the past years, láti bíi 3 months tẹ́gbọ́n mi ti kú, gbogbo àwọn nǹkan yẹn ò wáyé mọ́. O jókòó lé property tó jẹ́ pé èmi àtẹ̀gbọ́n mi la jọ ní. Ẹ̀tọ́ mi ni mò ń béèrè fún náà. Kí ìwọ wá ń sọ pé ìwọ ni next of kin. Kí ló kàn mí pẹ̀lú next of kin?
Ẹ jẹ́ kọ́nà kó bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ nínú ẹ̀. Kò sí ọ̀rọ̀ nínú ẹ̀ rárá. Ọdún tó wà lẹ́yìn ogún èmi àti àwọn ọmọ mi ni. Kò sí fẹ́ẹ̀nì bọ̀dì kankan tó ti yé yín. Ìwọ̀nba tí wọ́n lẹ́tọ̀ọ́ wọ́n ti fún ẹbí. Èyí tó kù tèmi àtàwọn ọmọ àjẹmọ́nú ni. Á èmi àtọkọ mi láti lọ ṣe wàhálà. Wọ́n mọ wàhálà tí mo ṣe. Àìsàn àìwó kọ́mọ ọkọ mi báyìí lè ṣọ́ nílé. Ẹ wá dé sí ẹ wá ní ẹ nínú ẹ̀ 50-50. Ọ̀rọ̀ rúrù irú ìwọ òrùlé wo nìyẹn lẹ́yìn tó ọkọ mi kú tán? Ẹ ṣe wá sọ kó tó kú. Ẹ sọ rú ẹ̀rí létí mi. Kò sí tó jọ.
Ó ti dá bẹ́ẹ̀. Ó ti dá bẹ́ẹ̀. Ṣé mo ń respect ẹ ni mo ṣe ń pè é ní ìyá Tóyìn? Àbùkù tí wàá dé báyìí torí mo ti pé o fẹ́ kan àbùkù. Tí yóò bá fún mi ní ẹ̀tọ́ mi ní èyí tá a wà yìí, sórí òjò máa rọ̀, pẹ́pẹ́ yà pọ́n mọ́, ẹdìẹ ló sì ń bẹ́ẹ̀ tán, àṣà tó máa bẹ́ẹ̀ tán tá a gbé fò sókè ó sì ń bọ̀. Sọ̀rọ̀ mi ti yẹ, ẹ̀mí máa bọ́ lórí ọ̀rọ̀ yìí. Mò ń sọ sí ò gbọ́. Nígbà tó bá ṣẹlẹ̀ tán, wọ́n á bẹ́ẹ̀ káànú. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi lè lè àbí wọ́n á bẹ́ẹ̀ káànú tó bá yá.
Ẹni tó bá máa kú ló máa kú. Ẹni tí ẹ pápá yẹn bá fẹ́ pọmọ tó bá lọ sọ sọ́dọ̀ kó lọ sọ sọ́dọ̀. Ẹni tó bá ní kí n kú aṣíwájú mi kú tọmọtọmọ. Kí ló dé náà? Ọlọ́run má jẹ́ nínú ẹ̀. Àwọn olè.
Gbogbo conversation yẹn àti dáàdi mi gbọ́ látẹ̀. Kí ló dé?
Abọ́gbọ́n tó sọ ni mi ò máa gbọ́ rí. Bàbá yóò máa sọ orí ẹ̀ kó má tó kú. Wọ́n ní 50-50. Àwọn àtọkọ mi làwọn jọ ní ogún 50-50 ni.
Mummy, ẹ wo, ẹ̀rù ń bà mí o. Tó bá jẹ́ 50-50 yẹn náà ni ó máa please wọn. Ẹ fún wọn náà.
Àbẹ́ẹ̀dì kí n fún ní 50-50.
Because bó ṣe ń rè tó pariwo tó pariwo yìí, ẹ àmọ́ kó tó máa tẹ̀yìn ẹ̀ jáde o.
Kò sí nǹkan kan tó máa ṣe. Kí ló fẹ́ fi mí ṣe? Kò sí ìwà kan tó máa fi ń ṣe. Kò sí tó máa fẹ̀ yín ṣe. Kò sí tó máa fẹ̀ mí ṣe. Àfi bó ṣe wà yẹn, bó ṣe gbogbo tó bá ti lọ dáwọ́ lé báyìí wà jáde wọn lórí ni. Kò sí tó fẹ́ ṣe. Kò sí tó fẹ́ ṣe ní bá ní kú aṣíwájú mi kú ni. Bẹ́ẹ̀ ni. Bàbá Jíde ọ̀sán.
Mummy,
Gbà fáìlì kó lọ tọ́jú ẹ̀ sínú kọ́ńbọ́ọ̀dù fún mi dáadáa. Nǹkan tó ṣe pàtàkì ló wà nínú
mo understand now.
ẹ̀. Mo pé important.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Jíjẹ ọkọ.
Okay, mommy. Mommy. Oh.
Ṣe kí á ṣe kí á kó wá bá mi ṣe. Wo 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 bá àwọn olú yàrá mi kó bá mi mú fóònù mi bọ̀.
Ah! So, ìwọ gbogbo nǹkan tó tó yẹn. Mi ò lè sọ fún wa.
Mi ò expect ẹ pé wọ́n lè ṣe ni. Because ìjọ yẹn mo kàn rí pé wọ́n jọ wọ́n argue.
Oh my
But mi ò believe pé wọ́n lè ṣe nǹkan bẹ́ẹ̀.
God. Kí ló máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún? Ó rò pé ẹnìkankan lè ṣe ẹnìkan. Ṣé ẹnìkan wà láyé tó lè ṣe nǹkan kan ni? You should have told somebody at least. Èyí tá a fi ránṣọ fún ọmọ ẹnìkan pé ẹnìkan ni ẹnìkan ni ẹnìkan ni. Tá a bá ní option, àwọn náà wọ́n lè wá ti arrest wọn ti pẹ́ as a suspect.
Ọmọ gẹ́gẹ́ bọ́ ìwà, mo ò believe ẹ̀ at all. Mi ò believe ẹ̀. Kí la fẹ́ ṣe àìsí ẹ̀ lọ?
Anyway, A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí bọ̀ ọ̀rẹ́, ṣé o rò pé yẹ ká lọ bẹ̀ Austin ṣá?
Wo ọ̀rẹ́ mi, sórí bọ̀bọ́ yẹn gan fúnra rẹ̀, òun náà láwọn wà ẹyọkan mi méjì kan tí mi ò really like. Anyway, I don't know. Well, tí bá anytime tí bá rí, I can apologize pé at least I accuse her wrongly. That's just it. But I don't think I want to continue with the relationship.
Sister mi, are you sure?
Mo rò pé nǹkan ṣòrí ẹ̀ lọ́ọ́ ṣe ọ̀rẹ́ mi lálejò.
Ẹ lọ pẹ́ lọ. Ṣáà bẹ̀ wọ́n ṣá anyhow. Tí wọ́n dẹ̀ ní kìnìún tó wà sẹ́kù sí at least mo rí ìsìjà láàrin nínú nípò kí ọ̀rọ̀ mọ́ mi.
Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ yìí? Mo ní kó ṣe é láyè pẹ̀lú owó jókòó sí ẹ.
Oh my God, that's just so funny. Ah, ìkùn tíátà àtẹ̀ṣe yìí ó pè ọ̀kan o. Tí o bá ṣe pé àjọmọ́ wa ni. Èmi kò tí mo jẹ́ àbúrò yín, mi wá má da yín wọ̀n bẹ̀ ṣe múra yẹn. And I will just thank God for the act. Torí yẹn ló yẹ pàtàkì apprehend àwọn tá a mú.
You see, in my line of duty, níbi discipline tèmi, ọkọ wa ní school pé méjì ni acting. Act tí èèyàn bá ṣe lórí stage, a máa ń pè ní make believe. Ṣùgbọ́n tó bá jẹ́ nínú film lórí screen tàbí iwájú kámẹ́rà, a máa ń pè ní close to life. Èyí tí mo ṣe yẹn, close to life la máa ń pè.
Close, close, close to life indeed.
Ó kù kọ̀ọ̀kan tí wàá bá mi ṣe. I am longing to see Temitope. I would like to see her.
So, how do I come
You should know now. Can't share.
in? Sister Temi, just like I've been saying, Sharia, àwọn àti yín, despite the fact bí wọ́n jẹ́ close organs, ìyẹn ò ní ká má jà. But bó ṣe ń settle ẹ̀ ló kọjá òye ẹ̀dá. Gbogbo wa admit pé Brostin has not been fair in his treatment and judgment against you. So, I want you to forgive him. If I can let go. Let that love that was there from the onset, let it come back to the relationship.
You know what? I have forgiven you. Not at all. Because I've come to realize, so many things. So.
Are you sure? Well, I'm so happy about that. I really appreciate it. And I'm so sorry, pé mi ò tí really wá kí yín láti wá tí mọ́mí ti ṣaláìsí.
Oh, no, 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 mi ò bínú. You understand everybody lè ṣàlò oníṣẹ́ tó ń ṣe. So I know you're equally busy, so.
Yeah, that's true.
Thank you.
Guess what?
What's that?
No worry, we actually have a surprise package for you.
Surprise?
Yes.
I'm sorry for everything.
It's okay. Now I know better.
Please forgive me.
No, no, please don't do that.
Wow. I love you. Let me see you.
Oh.
I love you. Hey, don't do that. Just close your eyes.
My eyes are closed. Wow. Have you can excuse me?
No, ma, excuse me. Let's all go out together. Maybe eat out or something.
That's a brilliant idea. But I need to change. I need to change. I love you.
Okay. I missed you.
All right, I'll be back.
All right.
Oh. Thank you.
Ìlú tó sófin, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Ìlú tó sófin o, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Àtẹni tó ń ṣe ibi tí a mi fojú ire wò. Àtẹni tó ń ṣe rere tí a mi fojú ibi wò. Ẹ̀san á ké. In the mystery of life, I've come to realize that there can never be a shadow without an object. So you got to know that you can never run away from your shadow. Bó jẹ́ rere ló bá ṣe ire á bá ẹ, bó jẹ́ ibi ló bá ṣe ibi á bá ẹ. Ee, Ò sí lọ́rùn ọ̀pẹ. Amòfin gbọ́, amòfin gbọ́, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí bọ́dẹ́nuwẹ̀. Ìlú tí ó sófin, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Ìlú tí ó sófin o, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ rárá. Àtẹni tó ń ṣe ibi tí a mi fojú ire wò. Àtẹni tó ń ṣe rere tí a mi fojú ibi wò. Ẹ̀san. Ọ̀rọ̀ kàbìtì kàbìtì awúwo fábẹ́tì lè kókó bí awọ erin. Ẹni tá wí fún tó fẹ́ gbọ́, tá sọ̀rọ̀ fún tó fẹ́ gbà. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí bó dénú ẹ̀. Àdòdìndí, amòfin gbọ́, amòfin gbọ́ o, amòfin gbọ́, ẹsẹ̀ rí kọjá òfin. Kò tó padà bọ́mọlàkejì rẹ̀ fi bẹ́ẹ̀